Ẹ wá gbọ́rọ̀ tó mú káwọn agbófinró pe bàbá Ṣùbẹ́rù Lọ́baníkà Taofeek nígbà tí wọ́n sọnù fídíò tẹ máa gbọ́ nísìn wípé àwọn ní nǹkan táwọn fẹ́ ṣe nínú Central Mosque Ọjà Àgbó Ògbómọ̀ṣọ́, gbogbo security step tó yẹ káwọn ò gbé, tó yẹ káwọn agbófinró gbọ́, gbogbo ẹ̀ làwọn ti ṣe. Torí ìdí èyí, nǹkan kan gbọ́dọ̀ sẹ́ni kankan nù mọ́ṣáláṣí Ọjà Àgbó. Àwọn security sì invite wọn láti wá sọ níbo ni wọ́n ti gba àṣẹ, àwọn security wo ni. Kò tí ì sí jà ń bẹ́ẹ̀ kí wọ́n là ń pariwo sí. Téèyàn bá sọ̀rọ̀ lórí social media, èèyàn gbọ́dọ̀ lè defend ẹ̀ náà. Kò tí ì sí tó burú bẹ́ẹ̀. Wọ́n invite wọn ni pé kí wọ́n wá present ní tí wọ́n sọ. Ẹ̀ẹ̀kan ní bọ́ sórí social media kẹ́ẹ̀kan máa parọ́ mọ́ àwọn ìjọba.
A tún pe àwọn tán tó súnmọ́ wa nítòsí, but for your own information, a ní àgbàlagbà afá kan pẹ̀lú ògo Ọlọ́run tí ó bá wa wá sọ̀rọ̀ láti Cairo. So alhamdulillahi wípé the invitation has reached him and he has really approved it wípé pẹ̀lú ògo Ọlọ́run àwọn náà wà níbí 24th, 25th and 26th. A ní program ní Central Mosque tá a fẹ́ wá ṣe. Àwọn tá ló organize ẹ̀? Zubair Mohammed Taofik àtàwọn group wọn ni o. Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum, àwa la organize ẹ̀. As they take necessary permissions tó yẹ ká take, torí ẹni tí ń bọ̀ wá internationally ní ń bọ̀ wá. So security wise, àwa náà ti take àti cover rẹ̀ lórí pé à ń mú yẹn bọ̀ tó yẹ pé orí ò gbọdọ̀ fẹ́ nìkan kan nínú Central Mosque. A ó lo Central Mosque wa o. A ti ṣetán láti bẹ̀rẹ̀ sí fẹ́ máa wò possibility pé nínú tafsiri ọdún yìí, time tá a bá fẹ́ mú ájì kan mọ̀, a ò tí ì fún yín l'assurance pé tó pé tí tafsiri ọba tó méjì, tí ọba tó mẹ́ta, tí ọba yá yóò yá, bí ti tàfin bá wà yóò wà, bí ti mọ́sálásí bá wà yóò wà, torí pé àwọn tó já àwọn bí àwọn ẹlòmíì ò lo àwa ti ṣe.